Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, mo sì kí gbogbo àwa tí Ọlọ́run ọba kádàrá ká máa jó lódodo. Ọlọ́run ò ní ṣe wá lólórí ibú ẹ̀dá. Ẹ rí ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá rí, tá a bá wò, tá a bá gbọ́, àá kọ̀ wò pé àwọn wo ló ń sọ̀rọ̀, ṣáwọn eléyìí relevant, wọn ò relevant, tán bá ti relevant, ká fi wọ́n lẹ̀. Ìyẹn ni ọ̀rọ̀ tó ń trend recently. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ kẹ́nì kankan ká fèsì, pàápàá lórí ọ̀rọ̀ àwọn ènìyàn, because wọ́n ní amúnibú ni ẹran òbí yẹ ni wọ́n. So ẹ jẹ́ ká fọ àwọn ọmọ yẹn lẹ̀, bí làákàyè wọn ti rí ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, because ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ kọjá ẹni téèyàn kan lè sọ pé òun fẹ́ máa challenge àbí kó fẹ́ máa challenge àwa tá a jẹ́ ọmọ wọn. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wá. Ṣe rí ẹ̀ Kọ́dírì ẹ̀ tó pera rẹ̀ ní irọ́kù tó pọ̀, ẹ̀ ó sọ nǹkan kan ẹni táwa sì ń bí léèrè kò dẹ̀ tí ì dáhùn. Kí ni tá à ń bí léèrè? Owó tí bàbá ẹ kó jẹ mọ́sálásí tí wọ́n sọ pé bàbá ẹ kó jẹ, a ní kó wá ṣàlàyé, ò rí ṣàlàyé, ò lọ ń bu ẹ̀ ṣọ́ ń bu ẹnu. Now ó wá sọ lárúbáwá kan, ó ní kún ìmọ̀ọ́mọ́ ìjà àlùkà, ó ní máa jẹ́ ìmọ̀ọ́mù nígbà tí wọ́n bá ń pè é ní ìmọ̀ọ́mù. Alhamdulillahi, pé fúnra ara yín lẹ sọ wọ́n nígbà tí wọ́n bá ń pèèyàn ní mọ́ọ̀mù o, kó sì máa jẹ́ ìmọ̀ọ́mù ẹ̀ lọ. Orí ẹ̀ wá wá sọ, ṣé wọ́n sọ pé ìmọ̀ọ́mù kì í ṣe ìmọ̀ọ́mù ni? Náà ẹ máa sọ pé àwọn kan arọ́bafín, inú àwa àti yín ta la rọ́bafín?
Pé ìwọ ti gbẹ́jọ́ lọ sí kóòtù, Ṣọ̀ún ò láṣẹ, àwọn aráàlú ò láṣẹ̀sì láti máa pẹni tí Ṣọ̀ún yàn ní chief imam ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé eléyìí ni ìwọ wá fẹ́ dúró lé lórí pé ìwọ sì ní chief imam?
Ní ìsìn ẹ máa sọ pé àwọn kan arọ́bafín o, àwọn kan arọ́bafín. Mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà, àìmọye challenge tèmi ti mú wa pé ó da, ibo ni mọ́ọ̀mù ti rọ́bafín, ibo ni mọ́ọ̀mù ti bú ọba, ẹ gbé jáde. Ìgbékù ẹ̀kan ló ń gbé, ẹ̀kọ́ gbé fídíò wọn jáde láti lè fi trend. Now wọ́n lọ court, wọ́n lọ court gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gbogbo yín ń sọ. Ẹ sì sọ pàtó ìdí tí ìmọ̀ọ́mù fi lọ court, ẹ sọ o, because gbogbo àwọn tó ń gbẹ́yìn tó ń hélì ẹ, ó ṣe gbé, ó gbé, ó gbé, ẹ̀yin ò sọ ìdí pé kí ni ìdí tí ìmọ̀ọ́mù fi lọ kóòtù. Ṣé òkè ìmọ̀ọ́mù kọ̀ déédéé sùn jọ kan, ọkọ̀ déédéé jẹ́jí o, ó yá o, ẹ̀yin olóyè, kóòtù o. Wọ́n tún sùn, wọ́n tún jí o, ó yá o, Ṣọ̀ún in council, kóòtù o. Ṣé bẹ́ẹ̀ lórí ṣá? Ẹ sì ṣàlàyé ní ìsìn, àwọn òní bá yín ṣàlàyé. Ẹ̀yin fúnra ara yín, ẹ bọ́ síta, ẹ ṣàlàyé reason tó fi lọ kóòtù kí gbogbo ayé gbọ́, because àwọn tí wọ́n ń wò, ẹlòmíì náà hatred imam, ẹlòmíì hatred Muslim ló ń ṣẹlòmíì. Tẹ́ bá wo àwọn tó máa ń comment sábẹ́ comment section wọn jù náà, ẹ rí i pé àwọn ẹlẹ́sìn míì ni tí làákàyè wọn ti lọ bíi tiwọn, torí àìmọye Kristẹni tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú mi. Mo ní ọ̀rẹ́ kan, sójà ni, Christian ni. Ah, in fact, kò ní burú fún bàbá yẹn, sójà ni. He even called me pé kàbí sọ̀rọ̀ fi wọ́n lẹ̀ gbàgbé àfi tí wọ́n bá kú. So ẹ̀yin tẹ́ ẹ wá ń jẹ́ Kristẹni, tẹ́ ẹ wá ń wò pé ẹ kíní kan wọ́n rọ́ba fi, ìjọ wo ni wọ́n ti gbé ibi tó ti rọ́ba fi kán gbé jáde fún yín? Ìgbà imagine ẹni tí Ọlọ́run tó jẹ́ pé ó di imam, after tó di imam, ìmọ̀ọ́mù ò fi ṣẹ́lẹ̀ o. Ẹ má gbàgbé pé ìgbà tí ìmọ̀ọ́mù ń jẹ́ ìmọ̀ọ́mù nílùú Abẹ́òkúta, ìmọ̀ọ́mù ò fi ṣẹ́lẹ̀ o. Ìmọ̀ọ́mù wà ókè o, wọ́n ń ṣiṣẹ́ ìjọba o, wọ́n dẹ̀ ń ṣe gbogbo tó yẹ kó ṣe o. Now nígbà tí ẹ wá fi tẹ́ ẹ ní ọ̀ràn ọyàn kó wá di ìmọ̀ọ́mù, tó wá wá tó ṣe competition, tó ṣe tẹ́ ẹ jọ ṣe competition, tọ́lọ́ ní kó lù yín, kó fẹ̀yìn gbálẹ̀. After tí mọ̀ọ́mù di mọ̀ọ́mù, wọ́n máa ń wá wá sábẹ́kúta. Tó bá ti kírun tán Friday, wọ́n á wá ṣe weekend lábẹ́òkúta, wọ́n á dẹ̀ padà sí Ògbómọ̀ṣọ́ tó bá tún di pé wọ́n fẹ́ ẹ bóyá Tuesday àbí tó Wednesday. Ẹ̀yin same set of people lẹ́dìde pé kò lè rí bẹ́ẹ̀, ní tó bá ti pè ní mọ̀ọ́mù, ó gbọ́dọ̀ máa wà ńlé pẹ̀lú yín ni, kó lọ fi ṣẹ́lẹ̀, iṣẹ́ ìmọ̀ọ́mù yẹn náà tó ṣẹ́.
Ohun tó máa máa jẹ, Ọlọ́run á máa ṣe. Ìmọ̀ọ́mù wa fi ṣẹ́lẹ̀. Nígbà tí ìmọ̀ọ́mù fi ṣẹ́lẹ̀ tán, ṣe bí set yìí náà ló tún wá dìde. Ẹ gbọ́ tí ẹ nínú fídíò tí mo post ní ìjọ òní, ẹ rí pé Jímọ̀ Kọ̀lá sọ pé àwọn olóyè kan, àwọn
Ọ̀kan náà àwọn olóyè kọ̀wé pé bóyá kí bàbá ìmáàmù dúró, ṣùgbọ́n ẹni táyé ń fẹ́ ni ìmáàmù.
Àwọn olóyè kan mú lẹ́tà wá pé kì í pé àwọn fẹ́ yọ, pé àwọn yọ̀ mọ́ọ̀mù. Àwọn olóyè kan, àwọn olóyè wo? Nígbà táwọn olóyè yẹn ò rí jẹkújẹjẹ mọ́, tí mọ̀ọ́mù wò pé owó tá à ń ná yìí, ẹjẹ́ àfi tún mọ́sálásí ṣe kó di tìgbàlódé. Ó ní gbogbo orú àwọn olóyè yẹn náà wá dìde against wọn pé ibi tá a ti ń rówó ní tá a joyè lé lórí ni pé ká máa kówó. Tán bá fi ẹ́ joyè oyè ẹ̀sìn Islam, wọn ò fi ẹ́ joyè kó wá máa wá pín owó. Wọ́n fi ẹ́ jẹ oyè kó o lè máa wá náwó owó tó o ní sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run ni, kò ń ṣe kó lè wá pówó. Ìyẹn ló bí àwọn olóyè inú. Now, ìwọ tó wá ń ṣe wáàsí, well, ọ̀rọ̀ ẹ̀ ò lè jọ mí lójú. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní àyàtù munafik salasun. Ó ní ẹ̀rí àpẹẹrẹ munafik mẹ́ta ni. Ó ní ìdá hadaza kazaba wá ìdá wàhádà akhlafa wá ìdá tùmínú khana. Wọ́n ní ẹ̀rí ẹni tá ìfi máa mọ̀ pé munafik lélẹ́yìí o, òṣojúṣèjì wẹ́ẹ́ ná ìkọ́nù yín àtàfà bá sọ pé ìlú kan wà tí kì í ṣe ìlú ẹ̀sìn, òun ló sọ.
Oníṣẹ̀ṣe àjọ wà ní gbàgbé ẹ̀, ìlú Ògbómọ̀ṣọ́ ṣe ìlú ẹ̀sìn.
Ṣẹ́yìn náà ti gbọ́, ó ní ìlú wọn, ó ní Ògbómọ̀ṣọ́ yìí ṣe ìlú ẹ̀sìn, so ìlú ẹ̀sìn ni. Now, Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní àwọn tẹ́ fi dá pé olórí ibú ẹ̀dá mẹ́ta ni. Olórí ibú ni ká pé ẹni tó bá ti jẹ́ mùnàfíkì, ó ti ya olórí ibú nù. Ó ní mẹ́ta ni. Ó ní ìzà hadaza kazaba, tó bá sọ̀rọ̀ àparọ́. Ẹ̀yin náà mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, pé kì í ṣọmọlé. Ẹ̀rí pé ẹ̀ sọ̀rọ̀ pé kì í ṣọmọlé mọ́. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹ̀ sọ nísìnyí, ó lọ kóòtù, wọn lọ kóòtù, wọ́n gbọ́ ba lọ kóòtù, wọn gbọ́ ba lọ kóòtù, orí ọba fín kò rọ́ba fín. Ìyẹn ló tún kù tẹ́ tún mú sọ bí orin tẹ́ tún kọ. Ẹ̀rí pé ọ̀rọ̀ ọmọ ilé ò sí ń bẹ̀ mọ́. A ní ẹ ya wèrè inú àbòsí, Ọlọ́run sì kẹ́yìn nínú pé kẹ́ ẹ ya wèrè inú ọ̀tẹ̀. Now, ẹlẹ́ẹ̀kejì, ó ní wàíza wàhádà àkàlàfà, tó bá ṣàdéhùn kò ní mú ṣẹ. Ṣé bá déhùn tẹ́ ẹ ṣe fún bàbá wa ọba tàná, bàbá wa Jagungbadé tàná, ṣé bí àdéhùn tẹ́ ẹ ṣe fún wọn ni pé ẹ ní dààmú ọ̀mù láàmú, àbí àdéhùn tẹ́ ẹ ṣe fún wọn kọ́nu? Àdéhùn tẹ́ tí gbogbo mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí gbà náà tẹ́ ẹ ṣe ní pé ìmọ̀ọ́mù yìí o, àní dá láàmú o, àní ní lára o. Kí ló wá dé ńgbà tí bàbá yẹn wá kú tán, ẹ wá wòó pé tó kù náà ni pé kẹ́ ẹ yọ? Ànábì ti parí ọ̀rọ̀ yín, ó ní tẹ́ ẹ bá ṣàdéhùn ẹ̀ ní múṣẹ́. Olórí ibú ẹ̀dá ní í ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ní wẹ́ẹ̀dà tùmínú kànà, tẹ́ ẹ bá wá kó nǹkan sí wọn lọ́wọ́, wọ́n máa jàǹbá ẹ̀ ní. Gbogbo owó mọ́sálásí tẹ́ ẹ jàǹbá tí mọ̀ọ́mù wá dé tó ní ẹgbà káǹtì kúrò lọ́wọ́ wọn ló ń bí gbogbo yín nú. Now, ẹ tó bá máa sọ̀rọ̀ 30 million kan, á sì pé mílíọ̀n mílíọ̀n, ṣé wo bàbá tiẹ̀ wà ní owó tí wọ́n ń pariwo yẹn? Ẹ jẹ́ àjọ sọ ẹ, wọ́n náwó kan, wọ́n náwó kan, wọ́n náwó kan, gbogbo ayé ló ń rí owó yẹn bí wọ́n ti ń ná sínú mọ́sálásì. Àwọn bàbá tiyín nígbà tó kówó jẹ, ẹ wá tọ́ka tó àwọn bàbá tiyín ṣe sínú mọ́sálásí yẹn lánàá. Mọ́sálásí ọjà àgbó, ẹ wá tọ́ka tó àwọn bàbá tiyín tí wọ́n ṣe síbẹ̀ lánàá. Ṣebí ọjà bàbá wa Jagungbadé ni wọ́n padà ṣe mọ́sálásí yẹn tó padà parí ẹ̀ nígbà tí wọ́n gbé sẹ́wọ̀n fún àwọn bàbá yín tó jẹ́ ṣe náà bàbá yín kówó jẹ tí mọ́sálásí ò yanjú bọ̀rọ̀. So gbogbo jákujàku tẹ́ ẹ máa ń sọ yẹn, ẹ máa try kẹ́ máa apply wisdom kẹ́ tó sọ̀rọ̀. Wọ́n ń pè ìmọ̀ọ́mù ní ìmọ̀ọ́mù ní ìmọ̀ọ́mù ṣe wà ń bẹ̀. Tí wọ́n bá pè wọ́n mọ̀mù, wọn ò ní sí ń bẹ̀. Wọ́n yàn wọ́n mọ̀ọ́mù. Ìwọ ló burúkú tó pẹrẹ ní kọ́dírì, ó wà ń bẹ̀ ń yóò yé àbó sí ń bẹ̀ àti jímọ̀kọ́lá ó ṣàlè pètẹ́ṣẹ́ èpètẹ́ṣẹ́ rèé.
Ẹ dákun, làkàjákun ẹyọ kan ọmọ ojú tó yàn án lùpa láìfò ògùn rá yìí láàfin kan bàbá ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìwọ tó wí.
Gbólóhùn ni ò ní ṣe àgbákò. Àbọ̀ ọba wí ẹlẹ́ẹ̀kẹta inú ilé yín. Làkàrìjà kùn yẹn ló ń wòkè. Làkàrìjà kùn rasulun min anfusikum. Ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul. Ẹ mú message ẹ lọ lé ìṣe norms and tradition. Gbogbo ẹ á sì ní láfi mọ̀ ń bọ̀ o. Gbogbo ọ̀run àṣùbà, Ọlọ́run gbà rán wa ọ̀run àṣùbà tá a kí láàárọ̀ yìí, Ọlọ́run mọ́sá gbà lẹ́sìn fún wa. Bàbá wa sọ̀hún tí lè Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ọ̀dà fún wa. Èyí tẹ́ fi máa lé ni pé bàbá ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ ọ̀dà fún wa. Wọ́n ní mọ́ṣáláṣí tí máa ń ṣe àdúrà yẹn yóò máa kún ẹ̀sà mi. Àwọn mọ́ṣáláṣí tó bá yọ àdúrà bàbá ìmáàmù àgbà kúò àti sọ̀hún, wọn gbé jẹnẹrétọ̀ wọn lọ́wọ́. Wọ́n sì jí lè máa mú un bẹ̀ pé àmọ́ á padà rí. Lèyí láfíà ẹyọ kan, àlàáfíà tó nara tán lẹ́yìn bàbá ìmáàmù tuntun balance bí mo ṣe ní mo mọ wákà dá tó wọ́n dá wákà kan fún bàbá wa Èjìdé ní Ọ̀yọ́. Wọ́n dà ní mo rò pé wọ́n dà ó lè gbọ́ wákà yẹn rí torí wá pé èlé gbọ́ rí wákà lè mọ̀ mọ́ ẹ̀ka ní èrò. Lèyí láfíà ẹyọ kan, bàbá ìmáàmù, Ọlọ́run jẹ́ lu àlàáfíà tó nara tán. Wọ́n tó bá ké lówó òkè wọn ò ní lọ kí ọ lọ́sibítù. Bismillahir Rahmanir Rahim. Lilafi Quraysh. رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت من جوع. Bàbá wa tá tọ́lọ̀ wọn bá a ṣe náà.
Ó dá ṣé pé yẹn ò tí ń wá ń jà yín báyìí? Torí I don't know the reason why you people are so daft like this, because tí kò bá ṣe pé ignorance tó ń dà yín láàmú, ọba sọ̀rọ̀, ẹ̀yin sọ pé tó bá sọ kò rí bẹ́ẹ̀, ẹ̀ ń rí ọba fín. Nígbà tó bá sọ pé ìmọ̀ọ́mù àfin lòún jẹ, tẹ́yìn sì sọ pé irọ́ o, ìmọ̀ọ́mù ìlú ni o. Ṣé ẹ ti rọ́ba fín? Ẹ ti rọ́ba fín náà. So ẹ̀yin gangan la rọ́ba fín tẹ́ fẹ́ da ìlú rú, torí gbogbo tẹ́ ń sọ yìí tí ó padà da ìlú rú ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀. Ẹ̀yin ṣe rí gbogbo tẹ́ ẹ̀ sì sọ yìí, ok, mo bò ó fún yín. Amúgáwé òpònú kan ní ẹ tó ṣèlú bá dé, tó ṣèlú bá dé, ẹnìkan ni wọ́n recognize. Olóṣèlú ní làákàyè. Olóṣèlú kan á jẹ́ kẹ́ ẹ bá tòun jẹ́. Mélòó lèrò tó wà lẹ́yìn yín? Mélòó? Ẹjẹ́ àjọ sọ bí mọ̀ọ́mù ṣe jẹ́ pé báyìí ṣe ń wò pé kò léèyàn lẹ́yìn yẹn, kò ní kinní kan yẹn, ẹ ti mọ̀ àwọn aráàlú ẹ inú nìbò wà. Àwọn olóṣèlú dẹ̀ ń rí ọmọ tó ń ṣe. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ fi tí bá ti wọn jẹ́, wọn ní jẹ́ kẹ́ ẹ fi ọ̀tẹ̀ tí bá ti wọn jẹ́. Nígbà tẹ́ wá ń pariwo lẹ́nìí, tẹ́ ń pariwo lẹ́nìí, má tẹ wẹ́ lómi àkọ́ máa pariwo ọ̀tẹ̀ tẹ́ ṣe títí. Ẹ mọ iye ọdún tí èyí tẹ́ ti ń ṣe tọ́wọ́n ìran yín, àwọn bàbá yín ti ń ṣọ̀tẹ̀ bọ̀. Eléyìí dà? Àwọn èèyàn wà ní diaspora tó jẹ́ pé àti àwọn tí ń bẹ̀rù àti wá sÓgbómọ̀ṣọ́ nítorí kíni? Nítorí ọ̀tẹ̀. Mo lẹ́nìkan tó dìídì pé bàbá òun, ìyá òun dìídì sọ ni pé kọ́ wọn má wálé o, pé àwọn ọ̀tẹ̀ àwọn bàbá yín ti pọ̀ ju o. Ẹ bá délé ní ìsìngbà iná máa pè tán lórí burúkú. Kí ló dé tó fi fìtàn mọ ayé yín títàn tó fi jẹ́ ìtàn burúkú fẹ́ bá ayé yín jẹ́? Yín tọ́wọ́n bàbá yín ṣe lánàá, tọ́wọ́n tó ṣe títí títí wá di èní, òun náà lẹ́tún sì ń ra wọlé. Ó dá ní ìsìn ìgbà tẹ ẹnikẹ́ni ẹlẹ́ni fi ṣẹ́ ìjọba lẹ̀, kó fi gbogbo ohun tó ń ṣe lẹ̀, kó wá jókòó, tẹ wá tún ní ẹ fẹ́ yọ nítorí pé bàbá wa ọba tí wọ́n fi wọ́n jẹ́ lánàá ti kú. Ẹ jẹ́ apply wisdom now. Now ẹni ọ lọ kóòtù, ẹ wá jáde, challenge lèmi náà fún yín. Ẹ sọ reason tó fi lọ kóòtù. Kí ló bí kóòtù? Ṣọ́kọ̀ déédéé lọ kóòtù ní? Kí ló dé tí kóòtù fi ṣẹlẹ̀? Ẹ jáde, ẹ sọ. Èèyàn kàn máa déédéé sùn, á jẹ́ á ní ó yá, kóòtù yá. Ẹ jẹ́ àsọ. Kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Ìwọ náà tó bá gọ̀, ìwọ Kọ́dírì, ṣé èèyàn kọ́kọ́ lè wá kó wá sínú ilé yín kó lóun fẹ́ ọgbọ́gbọ́n contest, kó tì wá kó wá contest láì ṣe pé ẹ ṣe proper investigation? Àkọ́ déédéé ẹ wá ní kàn fún yín ní time. Time wo? Ṣé time gbà tó fi ń wálé léyà ni wọ́n fún yín ni? Àbí time gbà tí wọ́n fi ń lọ ń ṣe meeting ní kò yí ilé? Àbí time gbogbo ìgbà tí ó máa wá pa ẹran léyà tẹ́ ẹjọ́ ń jẹ́ àti bàbá àbáàsì?
Gbogbo time yẹn hàn fún yín ní time. Ó wá jẹ́ pé time oyè náà ṣẹ̀ṣẹ̀ wá fún yín ní time. Ẹ yé parọ́ náà. Ẹ ayé ti gbọ́n, ayé ti lajú, àti mọ̀pọ́ lọ́tẹ̀ níyín. Ẹ̀yin gangan lẹ̀ ń da ìlú rú, ẹ̀yin gangan ní màdàrú tẹ́ ẹ fẹ́ da ìlú rú. Bàbá wa Ọba Ghandi ti sọ wípé ìmọ̀ọ́mù àfihàn wọ́n yàn, ẹ̀yin sì ń sọ pé ìmọ̀ọ́mù àfikọ́. So definitely ẹ fẹ́ dàlúrú nìyẹn náà. Ọ̀hún sì sọ fún yín ní ìsìn nígbà tí gbogbo ẹ̀ bá wá ṣẹlẹ̀, ẹ máa wá sọ wípé àwọn kan ló ń dàlú. A sì ń pè yín sàkíyèsí ni, àkíyèsí là ń pè yín sí ni. Bóhùn yẹn gbọ́, bóhùn yẹn má gbọ́. Ọlọ́run á ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ò sí nínú màdàrú, àwọn ò sì ní da, a sì ní da ìlú onílùú rú. Àmọ́ àní gbà kẹ́ ẹ yan èèyàn jẹ. Ayé ti lajú, ayé social media la wà. Ó lè máa parọ́ lórí social media, wa kan á jáde, á challenge ẹ. Kọ́dírì àti wa àtẹ̀gbọ́n ẹ, ẹ̀yin náà ẹ jáde síta. Jamiu, Kọ́dírì àti gbogbo set yín tẹ́ ń parọ́ mọ́ ìmọ̀ọ́mù yìí, ẹ̀yin náà ẹ jáde síta. Wọ́n ní bàbá yín kówó mọ́sálásí jẹ, ẹ ṣàlàyé. Ìwọ Kọ́dírì yóò ṣàníyè ìgbà tó ní òfin wà pẹ̀ tó fi ń tẹ̀lé bàbá ẹ̀ lọ mọ́sálásí. So gbogbo pé wọ́n ní bàbá ẹ̀ kówó jẹ, irọ́ náà ń pa àbí? Ó sọ tán bàbá tiẹ̀, ìtàn ilé onílé ilé ayélujára ló ń sọ. Ó sọ tán bàbá ẹ wá, ẹ ṣáà ń dúró ní dúró pé kí bàbá wa Ghandi kọ́ sábà ń yọ̀ mọ́ọ̀mù ẹ. Ọ̀rọ̀ bá fi, ọ̀rọ̀ bá fi fídíò tó fi rọ́bà fi, ẹ mú jáde, ẹ rí mú jáde, ẹ kàn ń gbégbèkúgbè jáde. Àníkẹ́ ẹ mú original video tí mọ́ọ̀mù sì sọ pé bàbá wa yìí ni mò ń bá wí o, ẹ mú jáde náà. Sí o tẹ́ ẹ bá ti rí mú jáde, ẹ yé wí wòròwòrò mọ́ lórí social media. Àwọn ò ní jẹ́ ẹ̀sìn mi, ẹ sì ní dákẹ́. So gbogbo ọmọ ẹbí tó dàbí ẹran tí wọ́n ń challenge yẹn, ẹ má dá wọn lóhùn o. Ẹran làwọn ọmọ yẹn o, wọ́n kàn fẹ́ẹ́ fi ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ trend ni o. Àti bàbá kan náà tó ṣẹnu bí ẹnu ọ̀pọ̀lọ́ kan báyìí tó jáde ń jò ní, gbogbo wọn kọ́ náà máa fún lésì. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ṣẹ́rí tẹ́ bá ti rí, ẹ má comment sábẹ́ comment section wọn, ẹ ṣàrà fi wọ́n lẹ̀ kọ́ máa kórè ibú lọ. Tọ́wọ́n bá rẹ́ni dá wọn lóhùn fún ara wọn ni wọ́n ṣe kí ni wọ́n dákẹ́. Àmọ́ torí pé àwọn eléyìí olórí ibú ẹ̀dá ni wọ́n, àjọ bẹ̀rẹ̀ system yìí ni adẹ̀jọ́ máa parí ẹ̀, nítorí ó máa ṣojú wọn. Ẹ gbé lánàá tí mo post tí mo sọ pé gbogbo ẹni bá lóun fẹ́ yọ ìmọ̀ọ́mù pátápátá, yóò padà yọ ẹ̀mí ara ẹ̀ ni, yóò padà kú ni. Ẹ̀rù bà Jamiu, torí pé tí ẹ̀rù ò bá bà, kò ní sáré lọ gbé picture pé mo sọ pé kìíní à ṣé bí fún ara yín náà lẹ ṣépè. Ṣé mi mo wá ṣépè ni? Èmi kọ́ mo ṣépè náà. Jímọ̀ kọ̀ọ̀la ló ti ṣépè fún gbogbo yín. So Ọlọ́run ní jó bàjẹ́. Jímọ̀ kọ́la ó ṣépè tó ṣẹlẹ̀ tó mo mọ̀ pé ojú lásán kọ́ ló wá fi ṣépè gbà yẹn. Mo mọ̀ pé bàǹtẹ́ wà lábẹ́ aṣọ tó fi ṣépè. So ìyẹn ti di àrọ̀ àrọ̀ mọ́, àrọ̀ àrọ̀ mọ́. Gbogbo wa ẹ ṣàkọjá máa ṣàmì, torí pé elépè ni wọ́n, èpè ti ń jà wọ́n rẹ̀ di èpè ò sì ní kúrò lórí wọn bí ọlọ́lá hílà hílà. Èmi ò tàbí sọra, a sì máa tẹ̀síwájú. Tá a bá tún rí nǹkan míì tó tún ju báyìí lọ, a tún sọ. Àmọ́ presently èmi ti challenge ẹ. Bàbá rẹ kówó jẹ ni, ọ̀nà kówó mọ́sálásí wọ́n ní bàbá rẹ kówó mọ́sálásí jẹ. Ìwọ náà wàá ṣàlàyé, ṣé bàbá ẹ kó jẹ àbí wọn kò jẹ? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé àwa la rọ́bà fi, àwọn ò rọ́bà fi o. Kábíyèsí ọba gbogbo wa ni. Gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ́ba tiwa. Aláàfin Ọ̀yọ́ ọba wa ni. Bàbá wa Aláké ilẹ̀ Ẹ̀gbá ọba wa ni. Bàbá wa Lówù ọba wa ni. Bàbá wa Ọ̀ṣìlẹ̀ ọba wa ni. Bàbá gbogbo àwọn bàbá wa pátápátá pátápátá ọba wa ni wọ́n. Wá lórí bàbá wa Olú Ìwó Abdulrasheed, kábíyèsí bàbá ìyá ọjọ́ mi lójú lánàá, Ọlọ́ọ̀ni tó bàjẹ́ fún yín. Ọba wa ni wọ́n. Bẹ́ẹ̀ kan náà bàbá wa Imperial Majesty, bàbá wa Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọba wa ni wọ́n. Bàbá wa ní Ifẹ̀, bàbá gbogbo wa nu. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa. Ọlọ́lá hílà hílà. Gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. Likewise, gbogbo àwọn mọ́ọ̀mù wa nílẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. Gbogbo àwọn pásítọ̀ wa nílẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. So kò séèyàn kankan táwa ń takù. Àwa ń sọ, tẹ bá sì sọ pé ẹ̀ ní fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀, àwọ̀ sì máa máa jáde pé ẹ fẹ́ yọ̀ mọ́ọ̀mù yẹn, kò lè work. Ẹ lè sọ pé ẹ fẹ́ yọ wọ́n. Kí ló ṣe? Kí ló ṣó fàdíya ni? Ṣó ṣe ṣìnà ni? Ṣó parọ́ ni? Tí ò bá ti sí yẹn bẹ̀, ọ̀rọ̀ pé yíyọ yẹn, ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run ò ní yọ ẹ̀mí wa. Ìwọ tó bá ń gbèrò pé o fẹ́ yọ mọ́ọ̀mù, ẹ̀mí ẹ̀ ló fẹ́ yọ o. Tó bá sì ti ń gbèrò bẹ́ẹ̀, tí wọ́n bá ga, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ò ní ga. Tí wọ́n bá ló pẹ́ ga lóye bó ti mórí bọ́, àwọn ọmọ ẹ̀ ò ní mórí bọ́ o. Èpè ni ó padà jà yín o. Ẹ padà sórí ibú last ni o. It's better ẹ fi mọ́ọ̀mù sílẹ̀.
Kọ́ máa ṣe ilé ayé wọn. Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Salamu alaykum.